Torí ọmọ jíire lọ́pọ̀ lé. Afẹ̀mọ́jọ́ jíire. Afẹ̀mọ́jọ́ jíire ní sáà tiẹ̀. Bájẹ́ tó ń bá ti jíire àbùṣẹ́bùṣe. Happy birthday to you o. Ìyábọ̀dé o. Ìyábọ̀dé o. Ọmọ mami àmọ́ pátá ń sọ nílò onímọ̀ wá kí. Mami ní pé mo bá ọ láyè, mo pè é lórúkọ. Mama ní pé mo bá ọ láyè, mo pè é lórúkọ. Lórúkọ lórúkọ là ń pọ̀ baládé. Lórúkọ lórúkọ là ń pè é joyè. Lórúkọ lórúkọ lọ́kùnrin ọgbà tó bí ọlọ́mọ. Ọmọ ìyá ló rán mi débi o. Ẹ̀gbọ́n rẹ, àwọn àbúrò rẹ, àwọn lọ́rọ́ mi débi. Wọ́n pé ọmọ ìyàdùn ni ó. Ọmọ ìyàdùn ni ó. Ó ní ẹ wá bá wa kí òkú wa o. Màmá Ọlámídé o. Màmá Ọládàpọ̀ mi ni. Màmá Ọlámi pọ̀ sí. Wọ́n ní mọ̀ sáré ọmọ. Wọ́n ní gbálẹ̀ rẹ̀ lẹ́ni. Àwọn ilé rẹ̀ lẹ́ni. Wọ́n kò tí bó ti lè wù kó bá wọn pẹ́ ní ayé tó. Ó ní fọwọ́ kan sáré ọmọ. Kò tí bó ti lè wù kó pẹ́ ní ayé tó. Àwọn òbí rẹ̀ ò ní mọ̀ sáré ẹ. Ẹ bá ń kí bàbá mi àrẹ̀ mú o. Bàbá mi àrẹ̀ mú o. Àrẹ̀ mú o. Àrẹ̀ mú o. Bàbá Ìyábọ̀dé o. Bàbá Ìyábọ̀dé. Bàbá Àfíìsì mi. Bàbá Sísàs. Bàbá Yusuf. Bàbá Mistura. Bàbá Abdulaziz mi ni. Gbọ́mọgbọ́mọ ò ní gbọ́mọ sọnù lọ́wọ́ rẹ̀. Ojú tẹ́ ẹ fi wòran lù. Àpẹtẹ ẹ fi wòran àlùjọ. Ẹnì fojú ọ̀hún sunkún ọ̀kùnrin àgbọ̀rọ̀ lórí ọmọ.